Ó dáa, gẹ́gẹ́ bí onítàn, as an historian, kí ni ẹ lè sọ wípé ìlú Nàìjíríà, kí lẹ lè sọ wípé a ti sọnù nípa gbígbé àṣà àti ìṣe wa lárugẹ?
Ah, ọ̀pọ̀lọpọ̀, ó pọ̀ ohun tí a ti sọnù.
Ẹ jẹ́ á wò.
Ṣé mọ̀ pé ẹlòmíì ò tẹ̀ mọ ìtumọ̀ orúkọ ẹ̀? Ẹlòmíì jẹ́ Olúmídé, àti ẹ̀sọ́ àwọn orúkọ tó jinlẹ̀, orúkọ tó jẹ́ tó yẹ kó Yorùbá nìkan lè sọ.
Tó jẹ́ very easy.
Ẹlòmíì ò mọ ìtumọ̀ ẹ̀. Ẹlòmíì ò ní oríkì. Ẹlòmíì ò tiẹ̀ gbọ́ bí tí wọ́n ti ń kiri, kò gbọ́ oríkì ẹ̀ rí, òbí ẹ̀ ò kà sí létí rí. Ìyẹn jẹ́ díẹ̀ nínú a lot of things tó ti sọnù. Ṣe mọ̀, ẹni tó bá gbọ́ Èṣù nísìn, ẹ̀rọ àkọ́kọ́ bà, kò tẹ̀ mọ̀ pé Èṣù àti Sátánì wọ́n ń ṣe nǹkan kan náà. Èmi ò tẹ̀ sọ àsọ pé kí gbogbo èèyàn di oníṣẹ̀ṣe, àti kò tiẹ̀ ní ìmọ̀ nípa, nítorí táwọn òyìnbó Yorùbá wa, ìṣẹ̀ṣe tó lóòfẹ́ ṣe yẹn náà ni gbogbo wa bá máa ṣe báyìí.
Làbá máa ṣe lóòótọ́.
So kò sí ní tó burú ni pé kéèyàn mọ̀ nípa ibi téèyàn ti ń wá, Nípa orísun ẹ̀, nípa ibi tó ti ṣẹ̀ wá.
Nípa orírun ẹ̀.
Yorùbá tá à ń pera wa, ẹlòmíì ò mọ bá ṣe bó ṣe jẹ́, bóyá ọ̀rọ̀ Yorùbá yẹn gan fúnra ẹ̀, ìtumọ̀ ẹ̀, ẹlòmíì ò tiẹ̀ mọ̀.
Báwo lẹ ṣe máa rate creativity the average Nigerian youth níbi tá a bá dé lọ́dún 2023?
Oh, if I have to do that, I think it will be 9 over 10. That's because I can't just give you 100%.
10.
We are really creative. The Nigerian youth by our very à ń ṣe akitiyan láti rí i pé èyí tí a mọ̀, à ń wá àwọn ọ̀nà kan òjọ̀kan láti gbé jáde. Àwọn tí wọ́n ń ṣe Yorùbá, wọ́n máa ń sọ pé, à ṣé mọ́ínmọ́ín wá jẹ́ oúnjẹ Yorùbá ni? Tí mo ń sọ pé mọ́ínmọ́ín ni Yorùbá, orúkọ Yorùbá ẹbí, àfi bíi pé àwa la ní, ṣé a fẹ́ máa claim ẹ̀ ni? Ìyẹn jẹ́
Fa àríyànjiyàn.
Nígbà àwọn Ìgbò kan náà, mo tún ní àwọn ọ̀pọ̀lọpọ̀ Ìgbò tí wọ́n máa sọ fún mi pé àwọn ń tẹ́ ń ṣe Ìgbò, ṣùgbọ́n nǹkan tí mo ṣe, àwọn gbádùn ẹ̀ gan, torí ẹ̀ làwọn ṣe ń follow mi. Ṣe mọ̀, ẹlòmíì bó ṣe rí nìyẹn. Ẹlòmíì rí wípé Yorùbá, à ń try láti claim nǹkan tí ò ń ṣe tiwa, pé orúkọ mọ́ínmọ́ín tí mo pè yẹn, báwo mo ṣe mọ̀ pé Yorùbá word ni? Àwọn kan bọ̀, ó tún là mí lọ́yẹ̀ lórí ọ̀lẹ̀lẹ̀ tí mo sọ yẹn. Ó tún jẹ́ kí n mọ̀ pé ọ̀lẹ̀lẹ̀ gan, àwa nìkan kọ́ là ń pè ní Àwọn yòókù bíi kọ́ pè ní alélé, bíi kọ́ pè ní bọ̀, ó ṣáà máa fẹ́ jọ.
ọ̀lẹ̀. Ó dà pé àwọn Ìgbò náà ń pè ní ọ̀pà.
Àwọn kan tún sọ pé ọ̀pà yẹn gan tún yàtọ̀ sí Àwọn kan ní Gambia, wọ́n ní pé ọ̀lẹ̀lẹ̀ làwọn náà ń pè.
sí mọ́ínmọ́ín tá a tún sọ ìtàn.
Àwọn Haúsá ní pé Ní Gambia, ní Sierra Leone, àwọn kan sọ pé, àwọn Haúsá sọ pé alélé làwọn ń pè.
Gambia.
Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí mà gàlágà jù, Oyinmomo. Àgbàṣà ti ṣẹlẹ̀ wá lárugẹ, Oyinmomo. Ètò tó gbayì tó tún lárinrin, Oyinmomo. Oyinmomo, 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 Oyinmomo. Oyinmomo.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò Oyinmomo náà la wà. Ní gbogbo ìgbà tí a bá ti jókòó sórí ètò Oyinmomo, èmi máa ń sọ fún yín wípé ó ṣùọ̀ fún mi, ẹ wò ògùn rè, ó ṣùọ̀ dàkú pé a máa inform yín, a máa educate yín, a tún máa, oh my God, oh my God, oh my God, oh pastor, a tún máa ṣe kí ni, a tún máa jẹ́ kẹ́ rẹ́rìn, a tún máa ṣe, ah, oh, you don't know. Gbogbo àwọn tí wọ́n ti ń wo Oyinmomo láti ìgbà tí a ti bẹ̀rẹ̀, wọ́n lè jẹ́rìí sí wípé òdú ni wá, a kì í ṣàìmọ̀ fọlọ́kọ̀, torí pé a kì í bá wọn èèrà tí yóò lọ mọ́nú. If you want to chop frog by mistake, tó bá kàn tí o fẹ́ ṣe mistake jẹ ọ̀pọ̀lọ, my dear brother, wáyé tó lẹ́yìn jẹ́ òun ló dífá fún àlejò tí mo gbé wá fún wa lórí ètò lénìí. Wàá máa wò pé báwo ni ọ̀dọ́ ṣe máa sọ̀rọ̀ Mungo Park, báwo lọ̀dọ́ ṣe máa sọ̀rọ̀ Kilimanjaro, báwo lọ̀dọ́ ṣe mọ ibi tí Olúmọ ti ń bọ̀ tólúmọ fi débi tó dé yẹn. Ìyẹn ni wípé ìtàn. Ẹ̀yin Yorùbá dẹ̀ lọ sọ ní ọmọ tí ò bá gbọ́ tàn àgbà àròbá, àròbá wá ṣe kí ni ẹ hàn gí ẹ síbẹ̀. Ẹ̀yin wa lórí ètò Oyinmomo, ẹ bá mi kí arákùnrin Táyọ̀ Bello tí wọ́n jẹ́ onítàn àti olùtọ́nà sí ọ̀rọ̀ tí ò yé wa lórí ẹ̀rọ ayélujára. Wọ́n wà lórí Instagram, wọ́n wà lórí Facebook, wọ́n wà lórí Twitter, wọ́n wà lórí gbogbo social media níbi tí wọ́n ti ń ọjọ́ tí mo rí ìtàn kan tí wọ́n ṣe mí gbọ́ pé abájọ, wow, amazing. Mr. Tayo, ṣe wà dáadáa?
Adúpẹ́.
Ẹ bá mi kí àwọn aráalé.
Ẹ ṣé o, ẹ̀yin aráalé, ẹ ṣé tẹ́ ń gbọ́ wa, ẹ ṣé tẹ́ ń wò wá. Tèmítáyọ̀ Bello lórúkọ mi tí ẹ mọ̀ sí Bato Inspiration ní social media.
Bàtó ṣà òṣàmọlẹ̀ èmi bẹ̀lẹ̀ má dà mí lé mi mọ́ tí mo jẹ wá bí lé ní. Bàtó, ẹ jẹ́ ká wò, báwo ni ẹ ṣe decide láti carve niche yìí fúnra yín?
Ẹ ó jẹ́ nǹkan tó yẹ pé nígbà tí mo wò pé.
Pé kí n bẹ̀rẹ̀ content creating, ohun àkọ́kọ́ tó kọ́kọ́ wá sí ọkàn mi nìyẹn. Ìdí dẹ̀ ni wípé nǹkan tí mo ti ń ṣe bọ̀ ni. Kódà tí mo lọ sí school lọ, kódà bó tilẹ̀ jẹ́ pé mi ò wúlẹ̀ ṣe Yorùbá ní school, theatre ni mo ṣe, ṣùgbọ́n gbogbo àwọn nǹkan tá a ṣe, ó máa ń rọ̀ mọ́ ìṣẹ̀ṣe, àti pé ìṣẹ̀ṣe jẹ́ ohun tí mo bá nílé. Bó tilẹ̀ jẹ́ pé àwọn òbí mi wọ́n ń ṣe oníṣẹ̀ṣe, ṣùgbọ́n mo dàgbà pẹ̀lú bàbá ìyá ìyá bàbá mi tí wọ́n jẹ́ pé mùsùlùmí ni wọ́n, ṣùgbọ́n wọn ò fi ẹ̀sìn àbáláyé sílẹ̀. So ibẹ̀ tí mo dàgbà sí, mo kọ́ Ajégúnlẹ̀ ni wọ́n bí mi sí l'Ékòó yìí, ṣùgbọ́n nígbà tí bí ọdún 14 ni mo ti lọ sí Ìníṣà lọ́dọ̀
Ìníṣà.
Ìníṣà.
Ìníṣà, Òkùkù, Ìjàbẹ́.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Oh my God, Ìkìrun la ti ń bọ̀ lẹ́yìn Òṣogbo la máa mú Kírun, Ìníṣà, Òkùkù, Ọ̀fà lèmi ti lọ school, so gbogbo àrẹ́sẹ̀ pa Ojì ojì ojì, ọmọlé ọmọlé, house child, house child, house child.
Gbogbo ọ̀nà yẹn.
Ó dà ẹ bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ grandma yìí, kí ló fún yín ní interest? Torí mo mọ̀ wípé púpọ̀ náà àwa ọ̀dọ́ ọ̀sìn, ìṣẹ̀ṣe, tradition, religion, culture, ah, really fẹ́ mú lò. Ó dàbí wọ́n nǹkan àwọn ìyá wa ní. Báwo lẹ̀yin ṣe develop interest?
Ok, mo ní láti kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ irú òbí tí mo ní. Mummy tèmi, mummy mi ò ń ṣe Yorùbá, Tógò ni wọ́n. Ṣùgbọ́n daddy mi, ọmọ Yorùbá gidi pọ́nbélé ni wọ́n. Wọn dẹ̀ yé máa ṣe àlàyé àwọn òwe, kódà kí wọ́n tó sọ gbólóhùn bíi mẹ́ta mẹ́rin, òwe á ti pọ̀ nínú ẹ̀rọ.
fòwe Gbáǹdì.
Gbogbo òwe yẹn ni wọ́n á dẹ̀ fẹ́ kó yé wa. Ṣùgbọ́n èmi ń pè mí torí èmi nìkan kọ́ ni wọ́n bí, àwọn yòókù mi kò dẹ̀ sí tó kàn wọ́n pẹ̀lú Yorùbá, wọn tiẹ̀ kí n kọ́ bí ara sí rárá. But èmi, mi ò kàn lè, ó jẹ́ nǹkan tí ìfẹ́ tí mo ní sí, ó jẹ́ èyí tí mi ò lè ṣàlàyé. Inú mi kàn máa ń dùn tí bá ti ń gbọ́ ń pa ìṣẹ̀ṣe, òwe, ohun náà, àwọn òwe tí mo máa ń kà, àṣà, ó kàn máa ń múnú mi dùn. So mo dẹ̀ decide láti máa tọ ọ̀nà yẹn lọ.
Àwọn Yorùbá dẹ̀ sọ wípé òwe lẹṣin ọ̀rọ̀.
Ọ̀rọ̀ lẹ́ṣin òwe.
For here today, we have carried two Yoruba people. I mean, mi ò rí lè mọ̀wé tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ díẹ̀ ìtẹ̀mọ̀ bá tèmi mọ̀ náà ni mo.
Òwe ìgbàlódé làwa mọ̀. Tó bá lọ sọ àwọn òwe kan bí àwọn bàbá dẹ́rù pọkọ̀, bí àwọn bàbá ọlọ́fà náà ṣe máa ń sọ àwọn òwe yẹn, èèyàn bọ̀ gbó ni wàá sọnù.
Ó ní àwọn òwe tí wọ́n máa pè tèmi gan mọ̀ bó ṣe jẹ́. Ìwọ̀nba tí mo bá mọ̀.
Òun náà lèèyàn máa lò. Àti ẹ̀dúpẹ́ wípé púpọ̀ náà àwa ọ̀dọ́ ń sìn, àwa kan à ń gbìyànjú láti gbé àṣà lárugẹ. Èmi gan máa ń sọ wípé ó bẹ̀rẹ̀ láti bí orúkọ, torí tẹ bá ṣàkíyèsí lẹ́nu mọ́jọ́ mẹ́ta yìí, àwa ọ̀dọ́ tá à ń bímọ ń sìn, wàá máa gbọ́ Daniela, wàá máa gbọ́ Mercy, wàá máa gbọ́ Gabriel. Lóòótọ́ àwọn orúkọ yẹn dà, àmọ́ àwọn orúkọ àbísọ wa tó jẹ́ orúkọ Yorùbá, Adébáyọ̀, Olúwadámilọ́lá, gẹ́gẹ́ tó bá ti gbọ́ wá ní mọ̀ pé eléyìí orúkọ Yorùbá ni, a ti mọ̀ túmọ̀ ẹ̀. Àṣe mọ́ àkọ́ máa fáwọn ọmọ lóyìnbó, orúkọ òyìnbó, Gate, Stone, Bournvita.
Àwọn tí wọ́n tún ṣàṣà fún ní Yorùbá gan, wọ́n tún wá ọ̀nà bọ́n ṣe máa sọ.
Bó ṣe máa tún ẹ ti gẹ̀ẹ́tẹ̀, wọ́n tún máa modernize ẹ̀. Mo ti mọ ọmọ kan rí bí ó dà pé Alimat bá lóun Lima.
Ah, desire, Desire, ó di desire.
Kí ló desire? Nǹkan lọ ṣàánú wa. Ó dà, ẹ jẹ́ ká wo báwo lẹ ṣe máa rate creativity the average Nigerian youth níbi tá a bá dé lọ́dún 2023.
Oh, if I have to do that, I think it will be 9 over 10. That's because I can't just give you 100%. We are really creative. The Nigerian youth báyìí, our very à ń ṣe akitiyan láti rí i pé èyí tí a mọ̀, à ń wá àwọn ọ̀nà kan òjọ̀kan láti gbé jáde.
Ẹ jẹ́ ká wò, kí lẹ kà ní ilé ìwé ẹ̀kọ́ gíga? Ẹni ẹ ṣe theatre art, dramatic.
Dramatic art.
Àjẹpẹ́ nínú ẹ̀ náà ní history. Ṣé nǹkan tó fún yín ní ìmọ̀ láti lè gbé iṣẹ́ tẹ̀ ń ṣe tó jẹ́ kẹ́ dìlú mọ̀ọ́ká yìí, ṣé nǹkan tó tó ìmọ̀ yẹn pàbí ẹ tún máa lọ wá ìmọ̀ kún ìmọ̀? Àti pé how do you source?
Ó dà, a máa ń wá ìmọ̀ kún ìmọ̀ ìyẹn number one. Most of àwọn nǹkan tí mò ń sọ, ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ èyí tí mo ti kà nínú ìwé, ṣùgbọ́n kì í ṣe gbogbo ẹ̀ ló máa wà nínú ìwé. Kódà èèyàn tún a tún realize pé àwọn tó ń kọ̀wé, èyí tí àwọn fẹ́, version story tí àwọn fẹ́, òun ni wọ́n promulgate. Gbogbo bó tilẹ̀ jẹ́ pé a ní àwọn authors tó yẹ pé wọ́n are unbiased and all that, but mo sì tún máa ń gbìyànjú láti rí, torí mo ní relationship pẹ̀lú àwọn lecturers kọ̀ọ̀kan, mo máa lọ ń bá wọn, mo máa ń lọ some libraries, mo máa ń béèrè àwọn ohun kan tó ṣẹlẹ̀ nígbà yẹn. Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà, ọ̀pọ̀lọpọ̀ ohun tí mò ń sọ inú ìwé ni, ṣùgbọ́n kì í ṣe ìwé ojú kan, àti a máa ka apá ọ̀tún, a máa ka apá òsì, a máa rí èyí tó jẹ́ òdodo ọ̀rọ̀ gan níbẹ̀.
Ìwà mú lò.
A máa mú lò.
Ó dà, ẹ jẹ́ ká wò nínú gbogbo content tẹ́ ti ṣe, ó ti tó bí ọdún mélòó tẹ́ ti bẹ̀rẹ̀ náà? Ẹ jẹ́ kí n kọ́kọ́ béèrè.
Ọdún kẹ̀ ó dà, mo kọ́kọ́ bẹ̀rẹ̀ ní 2021, ṣùgbọ́n ìyẹn kò lọ jìnnà, mo stop ẹ̀.
For some reasons. Bọ́ èyí tí mo ṣe tó ti ń jẹ́ èyí tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ nísìnyí, kò tí tó oṣù 2 kan tí mo bẹ̀rẹ̀.
Wà torí mo ní mo wo iṣẹ́ tẹ́ ṣe lórí mọ́ínmọ́ín, mo wo ìtẹ́ yànnàná fún wa lórí Ojú Ẹlẹ́gba, Ojúbọ Ẹlẹ́gbára, torí mo mọ̀ pé púpọ̀ náà àwọn ọmọ Èkó àwọn ní Ojú Ẹlẹ́gba o. Ìfà kódà àwọn èèyàn rò bóyá Wizkid gan ló lójú Ẹlẹ́gba. Sọ fún wọn pé ẹ̀yin irú Ojú Ẹlẹ́gba yẹn, Túbí Ìbánirẹ́ Street ní ilé grandpa tèmi lójú Ẹlẹ́gba. So Ojúbọ Ẹlẹ́gba, ìtàn yẹn ó yé mi. Àmọ́ ẹ wá jẹ́ ká wò nínú gbogbo àwọn iṣẹ́ tẹ̀ ti ṣe, èwo ló ní criticism jù?
Èyí tó ní criticism jù náà ni ti onímọ̀ọ́mọ́ yìí, nítorí mo ń ṣe history, mo dẹ̀ ń ṣe Yorùbá. Ti history ẹ̀, almost gbogbo èyí tá à ń ṣe ni àwọn èèyàn ṣáà máa wá nǹkan criticize, ṣé mo na time táwa
Everybody ní story oríṣiríṣi tán ti sọ fún.
And all that. But ti mọ́ínmọ́ín yẹn, àwọn tí wọ́n ń ṣe Yorùbá, wọ́n máa ń sọ pé, à ṣé mọ́ínmọ́ín wá jẹ́ oúnjẹ Yorùbá ni? Tí mo ń sọ pé mọ́ínmọ́ín ni Yorùbá, orúkọ Yorùbá ẹ̀, àfi bíi pé àwa la ní, ṣé a fẹ́ máa claim ẹ̀ ni? Ìyẹn jẹ́
Fa àríyànjiyàn.
Nígbà àwọn Ìgbò kan náà, mo tún rí ọ̀pọ̀lọpọ̀ Ìgbò tí wọ́n máa sọ fún mi pé àwọn ń tẹ́ ń ṣe Ìgbò, ṣùgbọ́n nǹkan tí mo ṣe, àwọn gbádùn ẹ̀ gan, torí ẹ̀ làwọn ṣe ń follow mi. Ṣe mọ̀, ẹlòmíì bó ṣe rí nìyẹn. Ẹlòmíì rí wípé Yorùbá, à ń try láti claim nǹkan tí ò ń ṣe tiwa, pé orúkọ mọ́ínmọ́ín tí mo pè yẹn, báwo mo ṣe mọ̀ pé Yorùbá word ni? Àwọn kan bọ̀, ó tún là mí lọ́yẹ̀ lórí ọ̀lẹ̀lẹ̀ tí mo sọ yẹn. Ó tún jẹ́ kí n mọ̀ pé ọ̀lẹ̀lẹ̀ gan, àwa nìkan kọ́ là ń pè ní Àwọn yòókù bí kọ́ pè ní alélé, bí kọ́ pè ní bọ̀, ó ṣáà máa fẹ́ jọ.
ọ̀lẹ̀. Ó dà pé àwọn Ìgbò náà ń pè ní ọ̀pà.
Àwọn kan tún sọ pé ọ̀pà yẹn gan tún yàtọ̀ sí Àwọn kan ní Gambia, wọ́n ní pé ọ̀lẹ̀lẹ̀ làwọn náà ń pè.
sí mọ́ínmọ́ín tá a tún sọ ìtàn.
Àwọn Haúsá ní pé ní Gambia, ní Sierra Leone, àwọn kan sọ pé, àwọn Haúsá sọ pé alélé làwọn ń pè. So nǹkan tí mo tẹ̀lé afẹ́ research nísìnyí pé okay, ọ̀lẹ̀lẹ̀ yẹn, ṣé ọ̀rọ̀ Yorùbá tó jẹ́ ọ̀rọ̀ nǹkan táwọn Ṣe ni, àbí ọ̀lẹ̀lẹ̀ yẹn gan fúnra, bóyá kí n tún ṣe Yorùbá word a tún máa bọ̀ bó ṣe gbọ́dọ̀ ká ṣe mọ̀ báyìí o, ibi tí wọ́n gbé mi sí, tèmi dàgbà sí o, ọ̀lẹ̀lẹ̀ là ń pè.
Adopted language.
Ọ̀lẹ̀ làwọn.
Ọ̀lẹ̀, ọ̀lẹ̀lẹ̀, ọ̀lẹ̀. Ìgbà tó dẹ́kọ̀ ló di mọ́ínmọ́ín.
Tàbí dẹ́kọ̀.
Kọ́ náà ṣàánú wa. Ó dàbí àwọn èèyàn kan ṣe máa pa màlà ní ọkà.
Bí ní ọkà, àwọn kan á pe ewédú ní ọyọ́.
Ọyọ́ tó bá ti dé, èyí tó bá kàngùn sí. Èmi dẹ̀ máa sọ fáwọn èèyàn pé narrative tí ò bá sùn tiẹ̀ tán bá sọ, ìwọ náà sọ tiẹ̀, jẹ́ ká tiẹ̀ gbọ́ tiẹ̀. Ó dẹ̀ tá bá ní ká wo látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, what has been the highlight for you láti sọ wípé, ah, iṣẹ́ yìí, ó dà pé a máa máa tẹ̀síwájú lọ ni o? Kí ni nǹkan tó ti bí tó múnú yín dùn jù?
Ah, ọ̀pọ̀lọpọ̀. Ṣe nígbà tí mo bẹ̀rẹ̀ kínní, tí mo rò ní pé n tí máa ní láti ṣe fún bíi oṣù mélòó kan, tí n bá bí abẹ́ ọdún kan àbí mélòó tí kó tó di pé kó tó di nǹkan tí àwọn èèyàn lè tẹ́wọ́ gbà. Ṣùgbọ́n láàrin ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3, oṣù kan, followers mi, I mean, less than 2 months, mo ní almost 21,000 followers and 18,000 followers on Instagram. Ṣùgbọ́n èyí tó jẹ́ pangba bá rí rẹ̀, òun ní eléyìí tí wọ́n pè mí wá sí i, torí kò sí ní tó fẹ́ mú mi rò pé wọ́n máa pè mí wá sórí TV, and pé ilé gan tí wàá jẹ́ kí n mọ̀ pé ó dáa láìpẹ́ ọ̀nà mi rè kí n kú.
Lágbára lọ́nà yẹn ò dẹ̀ ní dìgbò, torí tí n bá wò yín gan gẹ́gẹ́ bí ọ̀dọ́, gẹ́gẹ́ bí fine boy, gẹ́gẹ́ bí ọmọ tó dúró dáadáa, wọ́n tún wọ àdìrẹ wá bá wa. Can you beat it? You cannot beat it. Ẹ̀yẹ́ yẹn wọn lórí ètò yìí mọ̀mọ́, ẹ jẹ́ ká dánu dúró, ká lọ sílé agbára wa. Tá a bá padà dé, bọ̀dá Báyọ̀ wọ́n sì wà níkàlẹ̀, ẹ máa bá wa kálọ.
Oyinmomo, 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 Oyinmomo. Oyinmomo.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa Oyinmomo náà lètò. Fún ẹ̀yin tí ẹ ṣẹ̀ darapọ̀ mọ́ wa, a kí yín wípé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ jókòó, ẹ wá nǹkan fìdílé, torí èní àwa ọ̀dọ́ tí à ń gbé àṣà, ìṣe, èdè àbínibí wa lárugẹ, àwọn náà là ń sọ̀rọ̀ lé lórí léni ẹ pẹ̀lú àlejò wa, arákùnrin Táyọ̀ Bello, ẹ tí gbogbo yín mọ̀ sí Pato Inspiration.
Bato Inspiration.
Mo fẹ́ fún yín lórúkọ mi bẹ́ẹ̀ mi ṣe ń gbé wa, bó tí wọ́n ju orúkọ yẹn lẹ̀ ní sanwó orúkọ. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ó dà, gẹ́gẹ́ bí onítàn, as an historian, kí ni ẹ lè sọ wípé ìlú Nàìjíríà, kí lẹ lè sọ wípé a ti sọnù nípa gbígbé àṣà àti ìṣe wa lárugẹ?
Ah, ọ̀pọ̀lọpọ̀, ó pọ̀ ohun tí a ti sọnù.
Ẹ jẹ́ àwò.
Ṣé mọ̀ pé ẹlòmíì ò tẹ̀ mọ ìtumọ̀ orúkọ ẹ̀? Ẹlòmíì jẹ́ Olúmídé, àti ẹ̀sọ́ àwọn orúkọ tó jinlẹ̀, orúkọ tó jẹ́ tó yẹ kó Yorùbá kan lè sọ.
tó jẹ́ very easy.
Ẹlòmíì ò mọ ìtumọ̀ ẹ̀. Ẹlòmíì ò ní oríkì. Ẹlòmíì ò tiẹ̀ gbọ́ bí tí wọ́n ti ń kiri, kò gbọ́ oríkì ẹ̀ rí, òbí ẹ̀ ò kà sí létí rí. Ìyẹn jẹ́ díẹ̀ nínú a lot of things tó ti sọnù. Ṣe mọ̀, ẹni tó bá gbọ́ èṣù nísìn, ẹ̀rọ akọ́kọ́ bà, kò tiẹ̀ mọ̀ pé èṣù àti Sátánì wọ́n ń ṣe nǹkan kan náà. Èmi ò tẹ̀ sọ àsọ pé kí gbogbo èèyàn di oníṣẹ̀ṣe, àti kó tiẹ̀ ní ìmọ̀ nípa nítorí táwọn òyìnbó Yorùbá wa, ìṣẹ̀ṣe tó lóòfẹ́ ṣe yẹn náà ni gbogbo wa bá máa ṣe báyìí.
Làbá máa ṣe lóòótọ́.
So kò sí ní tó burú ni pé kéèyàn mọ̀ nípa ibi téèyàn ti ń wá, Nípa orísun ẹ̀, nípa ibi tó ti ṣẹ̀ wá.
Nípa orírun ẹ̀.
Yorùbá tá à ń pera wa, ẹlòmíì ò mọ bá ṣe bó ṣe jẹ́, bóyá ọ̀rọ̀ Yorùbá yẹn gan fúnra ẹ̀, ìtumọ̀ ẹ̀, ẹlòmíì ò tiẹ̀ mọ̀ nǹkan.
Ṣe rí i pé láàárín àwọn méjèèjì ń sìn, ẹ̀yin pè lórísun, èmi pè lórírun, which the same thing la jọ ń sọ, àmọ́ èdè Yorùbá ló jẹ́ kó yàtọ̀.
Same thing, èdè Yorùbá.
Gẹ́gẹ́ bí ibi tẹ bá dé, tẹ ní àwa ọmọ Yorùbá, ó tún láwọn kankan tí ò yé wa gẹ́gẹ́ bí èdè Yorùbá. Ṣé lè yan díẹ̀ fún wa nínú Yorùbá tá à ń sọ yìí?
Yorùbá tá à ń pera wa lẹ́nìí, kì í ṣe gbogbo wa nílẹ̀ Yorùbá ni wọ́n kọ́ pè bẹ́ẹ̀. Àwọn tó wà lọ́yọ̀ọ́ òun ni wọ́n pè bẹ́ẹ̀. Àwọn ará àta ló dẹ̀ pè wọ́n bẹ́ẹ̀. Àwọn kan sọ pé àwọn Fúlàní ló sọ wá lórúkọ yẹn. Irọ́ ńlá ni. Àwọn Fúlàní, ẹnu àwọn kan ni wọ́n ti gbọ́ kí wọ́n tó pè wá ní Yàríbà táwọn pè wá. Ṣùgbọ́n Yorù gangan ni àwọn ará Bọ̀gú tí wọ́n wà ní Benin Republic lẹ́nìí. Àwọn gangan wọ́n kọ́ pé àwọn ará Ọ̀yọ́ ni wọ́n pè báyẹn. Ṣùgbọ́n nígbà tí àwọn Christian missionaries dé tí wọ́n fẹ́ ṣe Bible, èdè Yorùbá yẹn ti Ọ̀yọ́ òun ni wọ́n ń lò. Gbàgbé pé àwọn yẹn ni wọ́n dẹ̀ ń pè ní Yorùbá. Àti ibẹ̀ yẹn ni ara wọn yòókù, èdè yẹn ti wá jẹ́ ohun pàtàkì tó yẹ pé ẹni tó bá lè máa jẹ́ Kristẹni, tó bá dẹ̀ máa kọ́ ẹ̀kọ́ ilẹ̀ òyìnbó, ó gbọ́dọ̀ mọ èdè yẹn sọ.
Bíbélì.
Àti ibẹ̀ yẹn ni a ti ní nǹkan bíi Yorùbá land. Kó tó dìgbà before that time, kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá land. Ẹ̀gbá yàtọ̀, Ọ̀yọ́ yàtọ̀, Ìjẹ̀ṣà yàtọ̀. A tún máa ń gbógun tira wa gan torí àrí lè ríra wa bí ẹnìkan.
Bí kan.
Ìgbà yẹn, Báíbù àti àwọn bàbá àwọn òyìnbó ṣe ló mú wa wá máa pera wa nísìnyí ọmọ Yorùbá.
ló Unify wa.
Òun ló unify wa.
Tó ó dáa, ká tó di pé a lọ sí orí fun fact, lẹ́yìn content creation, kí ni nǹkan míì tẹ́ tún ṣe? Kí ló ń dowó fún yín?
Oh, I'm an artist. Máa ń jọ bẹ́ ṣe wá yìí, a lè yà yín, tẹ́yìn náà máa rí tínú yín máa
Fọ́tò lẹ máa ya ẹ̀ níyàwó. You're an artist. Ṣé iṣẹ́ artist lèmi mọ̀ pé ẹ máa lọ fún exhibitions olówó lórí?
Bẹ́ẹ̀ ni.
Ṣé Ẹ máa bá débẹ̀ pa change.
A máa bá débẹ̀ yẹn. A máa bá débẹ̀ yẹn.
Ó dà, alákòótán, gẹ́gẹ́ bíi fine boy, àǹtí ńkọ́?
Kò sí àǹtí.
Kò sí Suzy?
Wàláì.
Kò sí Maria?
Ọlọ́run.
Kò sí Linda?
Ọlọ́run.
Kò sí Jọkẹ́?
Ọlọ́run.
Ṣadé ńkọ́?
Wàláì.
Ah, Ọlọ́run ṣàánú gbogbo ẹ̀ lápè ní bíbá ilé ni wọ́n ní kò sí kankan. Inú mi dùn láti sọ fún yín pé ọ̀ṣọ́rọ̀ ọlọ́mọkùnrin tẹ̀ ń rí ìyẹn, Ọ̀gbẹ́ni Táyọ̀ Bello, wọ́n single. Fún gbogbo ẹ̀yin ọmọbìnrin tí ẹ̀ ń wò pé wọ́n jojú ní gbèsè, èmi ni manager wọn, èmi ni agent wọn. Ẹ kàn sí mi tẹ́ bá fẹ́ ká ṣe clearing and forwarding. Ọlọ́run àmọ́ bí tàdúrà èèyàn ti lè gbà. Person no know where they see future husband. Ẹ gbìyànjú ẹ̀wẹ̀, ẹ̀yin obìnrin, ẹ má gbọ́wọ́ lẹ́rán, ẹ má gbẹ̀nu dání, ẹ fi o wòsùn obi obi wòsùn wòsùn. Ẹ má dàbí lóhùn, ẹ má bínú, àkànṣẹ̀fẹ̀ náà ni. Mo mọ̀ wípé àtìlẹ́yìn nǹkan tẹ́yìn gan ti fojú sí lára pé ìwọ bó wọnú òun lè máa tẹ̀lé ẹ̀.
Ojú Ọlọ́run dùn wò.
Ojú Ọlọ́run dùn wò, ojú obìnrin náà ṣe rẹwà. Lórí ètò yìí, gẹ́gẹ́ bí mo ṣe máa sọ fún yín wípé there is one thing that is very paramount and utmost to us, ìyẹn ni wípé we must educate, we must entertain and we must inform. Ẹ bẹ́ẹ̀ ni bó ṣe yẹ kó ṣe rí ni. A lè máa gbé wákàkọ́ máa ṣe wọ́lọ́ wọ́lọ́ rámaràmá, káwa gan máa lórí ká má nídìí. Kí lẹ fẹ́ mú kúrò ńbẹ̀? Kí la fẹ́ fi gbé yín jókòó sórí amóhùnmáwòrán yín? Ẹ káàbọ̀ padà lẹ́ẹ̀kan sí. Àlejò wa ṣì wà ní ilé agodo ń bíbá ẹ̀. Nínú gbogbo nǹkan tí a ti wá ń sọ láti àárọ̀, ẹ jẹ́ ká parí ẹ̀ sórí wípé ẹ̀bùn àmútọ̀run wa tọ́lọ̀ fún yín, torí kéèyàn ní ìmọ̀, understanding, knowledge, wisdom, ẹ̀bùn ni lóòótọ́. Àwọn kan tó bá délé ayé, wọn á tún enhance ẹ̀, ẹ̀yin náà dé enhance ẹ̀. Kí ni ká máa, ibo ni ká ti máa retí yín ní bí ọdún 5 sísìn? Báwo lẹ ṣe lérò pé ẹ ti envision ara yín? Báwo lẹ ṣe máa ti tóbi tó?
Ẹ máa retí gallery irú èyí tẹ̀ rírí, gallery tó máa gbé àṣà Yorùbá jáde, tẹ́ máa dé tínú yín dẹ̀ máa dùn pé Yorùbá ni ẹ, pé ẹni adúláwọ̀ kankan lè wọ̀ tí ò bá tẹ̀ ń ṣe Yorùbá gan, á rí blackness, ó dẹ̀ máa appreciate ẹ̀. A máa promote Yorùbá culture nínú ìwé, ní social media, YouTube, I mean any available platform tá a lè lò, TVs, films, stage. We are going to do all these things and then a máa bẹ̀rẹ̀ sí ní sọ ìtàn ara wa pẹ̀lú ọwọ́ ara wa.
Kó má di pé àwọn tí yóò mọ̀ tán wa lọ́n tún máa bá wa sọ tán wa, àwa máa jà pé kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, wọ́n sọ dáadáa, Àjàyí Crowther ló ṣe lé, wọ́n sọ dáadáa.
Àwa máa tún máa jà pé kò Àwọn máa bẹ̀rẹ̀ bí ọdún 5 sínsìn, tẹ́ bá rí àṣà Yorùbá, inú yín máa dùn pé Yorùbá ni.
Kò ṣe ibi tẹ́ bá mi dé, ẹ rántí orin tó ní ọmọ Yorùbá ni mí ò swagger àgàtú. So Yorùbá, mo love Yorùbá gan. Láti ọ̀dọ̀ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ gbogbo wa pátápátá, ìyẹn AK Media, Pẹ̀lú àwọn onígbọ̀wọ́ wa tí wọ́n ń fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú wa láti máa gbé ètò yìí lárugẹ, ìyẹn Tolaram Group tí wọ́n ń ṣe Kellogg's Nigeria, Kellogg's Breakfast, gbogbo nǹkan tí Kellogg's ń ṣe. Bẹ́ẹ̀ ni wọ́n ní kò ní dáa ká kò pè yín láti wá rojọ́, láti wá sọ̀rọ̀, láti wá fọ̀rọ̀ jomi tó ro ọ̀rọ̀ pẹ̀lú wa láì má sọ pé àpò ànáwó sí nǹkan kékeré tá a fi náwó sí yín rè. Ẹ bá wa gbà á, ẹ má bínú kó kéré.
Ẹ ṣeun o, ẹ dúpẹ́, mo mọ̀ lóore. Ilé yín dẹ̀, iléeṣẹ́ yín dẹ̀ ni kò ní jóná.
Ṣe pé ìtọ́dọ̀wọ́ ìtọ́dọ̀là ló jẹ́ ẹ mọ́ pẹ́ wá, ìtọ́ tí ń dóúnjẹ.
Ìtọ́ tó ń jẹ.
Ìtọ́ tí ń dóúnjẹ. Ẹ̀yìn ẹ̀yàn lórí ètò yìí mọ̀mọ́ ẹ̀ Mr. Tayo Bello, mo gbà ládùúrà fún yín pé ọpọlọ tó lọ fún yín, nǹkan tí ó máa gbà àní rí, torí tọpọlọ ò bá ti sí ń bẹ̀ mọ́, bí ìgbà téèyàn bá ti dòkú ayé ni. Lágbára Ọlọ́run, iṣẹ́ yín á máa tẹ̀síwájú lórí ètò yìí mọ́mọ́. Níbi tí a máa fi àdàgbà ètò rọ̀ sí, òun náà la bá dé yìí. Fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń kàn sí wa, tẹ́ ẹ̀ ń nífẹ̀ẹ́ sí wa, tẹ́ ẹ̀ ń fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa, ẹ̀yin tẹ́ ẹ̀ ń comment pàápàá jùlọ, ẹ rí wa. Wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́ni lójú, torí ọ̀pọ̀ ni òwò ibi téèyàn wà, torí pé ẹ rí wa náà làwa náà ṣe ríra wa. Láìsí ẹ̀yin kò lè sí àwa. Orúkọ tèmi ò yí padà, Olúwadámilọ́lá Ọmọbánirẹ́. Ká fi eré àti ìdùnnú pàdé nígbà mìíràn. Ẹ rántí pé mo máa ń sọ fún yín, tẹ́ bá ti jí láàárọ̀, let us make it a culture. God bless me, God bless Lagos State, God bless Nigeria. Ẹ jẹ́ ká máa sọ ní gbogbo ìgbà. Ó dìgbà kan náà.
Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí gàlágà.